Still on justice for Mohbad. Hey, hey, my people. Iyabo Ojo, aka Shekpeteri, and Wunmi Cynthia Adebanjo, all of them involved in this very update wey una wan listen to so. Over time, una know say so many people don give up, hands up for this very case, thinking Mohbad has lost everything. But with the new development, with the new leaked audio video of Berekete taking over after the DNA being approved, don really renew so many people hope. So many people don have reasons to believe now say God is really at work. My people, even Iyabo Ojo, she never saw this coming. Yes, so, and one thing is certainly sure, that this justice for Mohbad, before the end of this year, will have reasons to testify and say, yes, we made it. Yes, we did it. It is not all about Mohbad. It is for all of us. Justice for one is justice for all. Guys, make una come, make we gather. Listen to this one together. But before then, I still remain una humble girl Keys. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
Small small children wey never see anything, wey na just be social media champions wey just dey use other people plight to form to get views. Our own be say once you carry complaint come, the problem don be our own.
Ṣé ń gbọ́?
Unless no be truth you dey talk.
Ṣé ń gbọ́?
We have not.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá mi cut page ibi bàkẹ́, bá mi mú send ẹ̀ sí Yèyé Yamaneg tó sọ pé ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀ mo dá sí mọ́ òun ló lé ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀ dàmú. Ṣẹ́ gbọ́? Ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀ sọ pé tó bá ti gbé case wá fóun, ó ní nǹkan tí ò yá òun yàn ni pé case yẹn ti di tòun. Tí ẹni tó máa ń fi egbògi olóró sínú oúnjẹ àwọn ọmọ ẹ, tó tún máa ń fi sínú drink wọn ló fẹ́ kó support now, ó ṣe ti bá Naira Marley ja ìjà yẹn, kó ti gbé lọ sí court, kó ti bá ja ìjà yẹn? Why tó gbé ìjà yìí pé Naira Marley máa ń fi egbògi olóró sínú oúnjẹ, why tó gbé wá sínú justice for Mohbad? Ṣọtí rí pé ó fi ìwà ẹ̀wọ̀n bíbà yìí, ìwọ àti Naira Marley ẹ ti ní kwanta láàrin ara yín tí ò kan àwa. Mi ì fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ ò ṣe fèsì ẹ̀ kó gbé lọ sí kóòtù ńgbà yẹn? Kí lóye tó ń dúró díjọ́ tó máa ṣẹ̀ sí ẹ lọ́wọ́ tí ò dẹ̀ ṣẹ̀ sí ẹ lọ́wọ́? Ìtorí ẹ̀ ló ṣe mọ̀mọ́ sọ pé kó cancel ẹ̀, kó cancel ẹ̀. Ìwọ ò ṣe ní kó cancel lo àṣànà? Ṣèbí Mohbad ní tóun bá kú náà, kó mú àṣànà, àṣànà pẹ̀lú ẹni tó pa òun. Ó bá ti bá Naira Marley jàjà yẹn, èyí tó fi gbé wá sínú justice for Mohbad, tó bá sọ pé àwọn alájà justice rú, ìwọ ló dàrú, because ìjọ tó sọ̀rọ̀ ilé mi gangan padà lẹ́yìn ẹ̀. Èmi gangan ń ṣe ẹ, mo máa ń ṣe ẹ, mo máa ń gbàdúrà fún ẹ. Lọ wo previous video, èmi gan máa advice ẹ pé kó rọra ṣe o, má jẹ́ kán attack ẹ o. Èmi gangan support ẹ. Ìjọ tó ṣe fídíò yìí ni mo padà lẹ́yìn ẹ. Mo rí i pé personal vendetta tó ní pẹ̀lú Naira Marley, òun ló jẹ́ kó máa ja ìjà tó ń jà. Ó jà í pé ìtorí o jẹ́ activist, ó jà jà abiyamọ, ó jà ìjà í pé mo fẹ́ gba justice fún Mohbad. Ó jà ìjà í pé ìkùnsínú tó ti ní fún Naira Marley, ó wá rí opportunity, ó wá dúró síbẹ̀. Ìjà tó jà nìyẹn. Am I communicating? Ẹ jẹ́ ká máa play.
And the Naira Marley and Sam Larry that you are supporting, eh? They have plenty, plenty case to answer to. Torí èmi gan, ọmọ mi tó lọ lé ẹ tó spike drink wọn, which two or three people have testified and they were there. Èmi gan ṣì ní case yẹn lọ́tọ̀ mi.
Ṣé ń gbọ́? Ṣe ti rí pé ó ti mix case up fún wa? Ó ní ṣé Naira Marley àti Sam Larry ni mo fẹ́ gbèjà? Ó ní èmi gan ní case pẹ̀lú ẹ̀. Ó ní they have a lot of case to answer. Ó ní ṣé àwọn tó jẹ́ pé àwọn ọmọ mi lọ síbẹ̀ tó ń lé nǹkan sínú oúnjẹ àti drink wọn. Now, Iyabo, let me burst your bubble. Naira Marley lives all his life in abroad. He knows what is called consent. If your children had not consented to Naira Marley giving them egbògi olóró, kò ní lé ẹ̀ fún ọ. No, make it make sense, Ìyábọ̀. Kí ló dé tí Naira Marley ṣe fẹ́ lé oúnjẹ wọn pẹ̀lú egbògi olóró? Ṣó fẹ́ rape?
Wọn ni? Ṣó fẹ́ bá wọn sùn ni? Ṣó fẹ́ ti fi tipá bá wọn lò ni? Ṣó fẹ́ gba owó ọwọ́ wọn ni? Àbó fẹ́ jà wọ́n lólè? No, make it make sense. Naira Marley ti gbé lu òyìnbó, ó mọ nǹkan tó ń jẹ́ consent. Ó máa béèrè lọ́wọ́ wọn ní ìyẹn tó wáyé pé lóòótọ́ ló ń sọ, ṣe é fẹ́ àbẹ́ ẹ̀ fẹ́ náà. Mo dẹ̀ ti sọ nǹkan kan síwájú. Ìyábọ̀, kí ló dé tó jàjà yẹn? Ó ṣe ń dúró dijọ́ tí Naira Marley bá ṣẹ̀, tí gbogbo ayé bá dúró sórí ẹ̀. Ìwọ ò bá ti jàjà yẹn, ó bá má. Mo fẹ́ bá Yèyé Judy dancing. Yèyé Judy ti ṣẹ̀ mí. Wọ́n wá sọ pé Yèyé Judy ṣe nǹkan kan. Mo wá lọ gbé ìjà 10 years ago, mo wá gbé wá sínú justice for Yèyé Judy. Ẹ get mi ṣá? Ìyábọ̀ had a personal vendetta with Naira Marley. He was waiting, he was waiting. Ṣàmì pé nǹkan tó ṣe nígbà Bàbá Ìjẹ̀ṣà náà nìyẹn. Abẹ́mọ̀ mo yìí máa ma sọ kíní yẹn dè ní. Ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ni princess pè, kò ṣe pé àwọn èèyàn tó kù. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ló pè. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ló pè pé má bọ̀, má bọ̀, wá wo nǹkan, wá wo nǹkan. Kò ṣe pé àwọn tó kù. Ṣe bó oríṣiríṣi àwọn ọmọ oní tíátà ló mọ̀. So definitely wọ́n ti jọ gossip nípa Bàbá Ìjẹ̀ṣà. Ó wá ready láti set it up. Wọ́n wá ní má bọ̀, má bọ̀. Ó ṣe jẹ́ pé òun ló pè. Naira Marley ti ṣẹ́ ẹ́. Ó bá ti jẹ́ ká rọra wá justice wa jẹ́jẹ́ kó má dàpọ̀. Ó bá lọ bá, ó bá ti gbé, kò ń ṣe inú bíbá ló ṣe máa sọ pé Naira Marley ní case tó fẹ́ answer. Ìjà méjìlá ń jà yìí. Ìjà pé ó lé nǹkan sínú oúnjẹ àwọn ọmọ ẹ̀, ó ti yàtọ̀ sí pé ìjà pé ikú wo ni Mohbad kú. Ṣùgbọ́n wọ ègì Mohbad náà ló di ẹ̀, kò ṣàṣẹ tó kọwọ́ bọ̀ ẹ lẹ́nu. Ó ṣì sọ́nì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tẹ̀sí bẹ̀rẹ̀ sí ní bá wọn po case tèmi. Mi sì bẹ̀rẹ̀ sí ní bá wọn po case tèmi rárá. Ẹ jẹ́ kó ṣe case.
Ṣẹ́tírí mi tí bẹ̀rẹ̀ sí bá wọn po case tèmi.
Wọn mi ti bá kú lé ní wàhálà aláwọ̀ ní dé gbogbo láfẹ̀. I no mọ̀. I swear to my living God. Wọ́n wá kí fún mi bí wọ́n wà lọ́sítà. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé ìkọ́bá mi ṣe mí wọ́n. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, ẹgbẹ́ mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi.
Ṣé ń gbọ́?
Má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìta láì tí kọ́kọ́ máa ṣe èèyàn àti bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún ẹ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stuffs are dead.
Where's my other phone? Yes, I let open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, abi? Tó bá ti kú tán, abi?
Ṣe gbọ́?
Where is my other WhatsApp that we share the same?
Taná investigate? Ṣọ́ lọ síbi tí homicide ti ṣẹlẹ̀? Ìjọ tí Mohbad kú, ṣọlọ́pàá lọ sínú ilé yẹn? Ọlọ́pàá ò débẹ̀ rárá. Mo ṣe máa ń sọ fún ẹ pé mo ò fẹ́ mọ ẹni tó mọ̀. Mohbad sọ fún ẹ, you will regret it all your life. Inú ẹ ò dùn, ò láyọ̀. You will regret it all your life. Mohbad said it. Rántí pé prophet ló ń bá sọ̀rọ̀ yìí. Ó ní tí n bá kú, ò ní nísinmi. You will regret it all your life. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
Kí ló dé tó mú Fóònù Mohbad, bàbá yóò tí ì kú. Kí ló dé tó mú fóònù ẹ̀? Kí ló dé tó sáré yọ gbogbo nǹkan tó wà ńbẹ̀, àwọn evidence òun máa kú? Ó dẹ̀ tún sọ bí báyìí, ó ní ṣé nǹkan tó wà nínú ẹ̀ ló fẹ́ post tẹ́ bá ti pa mí tán? Báwo ló ṣe mọ̀ pé òun máa kú? Báwo ló ṣe mọ̀ pé ó máa pa òun? Ẹ má gbàgbé pé Paul sọ pé ó fi àwọn nǹkan kan wò òun nínú fóònù ẹ̀. Ẹgbọ́n kan tó sọ ni, ó ní ṣé nǹkan tẹ́ fẹ́ post ní tí bá ti kú tán? Ó ti mọ ẹni tó ń bá deal, ó ti mọ̀ ẹ́ pé ọmọ street lòun bá deal, ó ti mọ̀ ẹ́ pé transformer Lẹ́kì lòun bá deal, ó ti mọ̀ ẹ́ pé ṣòbò lábàṣà olóbò power bank lòun bá deal. Ó ti mọ̀ ọ́ tán. Ó ní ṣé nǹkan tó fẹ́ post ní tí ń bá kú tán? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àbí wo ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo wọn ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan. Ìwà tí gbogbo family wà láìtàláì tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ, ilé rẹ̀ máa fi ṣàtẹ̀yìn wà láìtàláì.
Ṣe gbọ́? Ẹ jọ, kí ló dé tí à emphasize lórí voice Ìyábọ̀? Kí ló dé tó bá wa gbé voice yìí? You have your reason for fighting for justice for Mohbad. You have your reason, and your reason is just to fight Naira Marley. Your reason is to fight Naira Marley because look at this heavy evidence. Ìwọ àtàwọn ẹbí ẹ ti ń ṣe tipẹ́. Ṣé wọ́n ti pa èèyàn lójú Mohbad rí ni? Ṣé torí ẹ̀ láyé ẹ ṣe ń já ni? Ṣé torí ẹ ní ò ṣe lè sọ̀rọ̀? Ó ní ìwọ àtàwọn ẹbí ẹ ti ń ṣe tipẹ́. Ó ní tèmi lẹ máa fi ṣàṣebọ. Aṣáná tí wà àti Jùmọ̀kẹ́ bá tún rí ẹlòmíì pamọ́ lẹ́yìn Mohbad, ẹ má ẹ má ẹ ẹ ẹ ẹ má ẹ má ẹ pè mí ní ọmọ àlè. Apá mú ẹ ló ti pa yẹn, kó dẹ̀ lọ gbé kó lọ jẹ́. Apá mú ẹ ló ti pa yẹn, lọ gbé kó lọ jẹ́. Kí ló mú Mohbad sọ pé tí wà àtàwọn family ẹ bá ti ń ṣe tipẹ́? Ṣé Mohbad ti ká èèyàn mọ́ wọn lọ́wọ́ rí ni? Ṣé wọ́n ti pààyàn lójú ẹ̀ rí ni tí ò lè sọ̀rọ̀ síta? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Swear to my living God. Wàláì táwọn lè máa fi ṣe kẹ́yìn àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀ yí ayọ̀ lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ṣọ ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry náà, má worry.
Ó ní aṣọ tí mo ní mò ń wọ̀, òun ló lọ gbé sí mi lórí. Ṣó fẹ́ pa mí ni? Ṣógun fẹ́ pa ẹ́ ni? Ayé ẹ fẹ́ bàjẹ́ ni? Ẹ bá wa bí àṣànà, aṣọ wo ló gbé sí ọmọ yìí lórí tọmọ ìka mọ́bẹ̀? Aṣọ wo nìyá àgbà fún? Ṣaṣọ tó máa ti ń gbé sí lórí ni kó máa ń fi owó mọ bàbá àtìyá ẹ̀? Ṣé aṣọ tó máa ti ń gbé sí lórí ni tó máa gbé bàbá ẹ̀ ṣépè lójú ẹ̀ tí ò lè sọ̀rọ̀? Ṣé aṣọ tó ń gbé sí lórí ni tó fi ra acres of land sí Kòròdú tí Jùmọ̀kẹ́ gbà á lọ́wọ́ ẹ̀ tó sọ pé kò ralẹ̀ kankan, tí Kàrímọ́ dẹ̀ confam fún wa? Ṣé aṣọ yẹn ló máa ń gbé sí lórí tó bá ti fẹ́ parí iṣẹ́ fún ni tó wá pè é ní wèrè? Ṣé aṣọ tó ń gbé sí lórí nìyẹn tó fi ń yí padà tó ń sọ pé wèrè ni? Aṣáná, ìyá Mohbad ló sọ, kò ṣe mí. Ó ní Pápá Lolo ò ní kú, Pápá Lolo ò ní rùn. Ó ní ṣùgbọ́n irú obìnrin bíi tiẹ̀ lòun gbàdúrà kí Pápá Lolo fẹ́. Ẹ ò lè ṣàmì. Aṣáná, make it make sense. Ó ní Pápá Lolo ò ní kú, Pápá Lolo ò ní rùn. Ó ní Pápá Lolo á dàgbà. Ó ní tó bá dìgbà tó máa fẹ́yàwó, irú obìnrin bíi tiẹ̀ ni kí Pápá Lolo fẹ́. Ó mọ nǹkan tó ti fojú obìnrin yẹn rí ni, tinútinú ló fi gbé ẹ ṣépè. Màá bẹ́ẹ̀ pílì ẹ̀ bí yóò ti gbàgbé, màá pílì ẹ̀ tí n bá ṣe tán. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣàpá mi àbí ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpàá mi.
Ìwọ tó bá fi gbé obìnrin lórí, ayé ẹ ti bàjẹ́ finally. Wọ́n á pa ẹ́, wọ́n á sojú wọn mẹ́ẹ̀.
Yeah.
Where is my other one?
Ṣe ti gbọ́ náà? Mo fẹ́ sáré gbé yín débì kan, mo tún fẹ́ play nǹkan kan fún yín. Ẹ má worry, ẹ má bínú o, nǹkan pọ̀ tá a máa play lé ni. Bọ̀. Okay, no, eléyìí kọ́. Not by mistake. Ó ní it is a true life story. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni.
All stations settled. Òun ló mú àwọn ọlọ́pàá, because mo ò mọ reason táwọn ọlọ́pàá ṣe máa wá ka nǹkan báyìí fún wa tí wọn ò ṣe investigation. Investigation wo lọ́lọ́pàá ṣe? Ìgbà tí bàbá sọ fún ọlọ́pàá ní police station pé Mohbad ti kú o, ṣọlọ́pàá tẹ̀lé bàbá lọ? Kàkà kan tẹ̀lé bàbá Mohbad lọ, wọ́n lé bàbá yẹn dànù ni. Wọ́n ní kó máa lọ, àwọn ò fún ní police report. Ẹ jẹ́ ká gbọ́.
In Ikorodu on 10 September 23.
Ọlọ́pàá ló ń sọ̀rọ̀.
Attempt to punch Ibrahim during their physical brawl and broke the rear side glass, causing him injury on his right hand.
Ṣé gbọ́? Mohbad hit the back of the Prado, causing him injury. This is a statement the police did not confirm. Police ò pe gbogbo àwọn suspect kan interview wọn. Nǹkan tí Àṣànà sọ fún wọn based on ní pé bàbá ọmọ ẹ̀, nǹkan tó ní kó gbọ́ lẹ́nu ẹ̀ ni. Nǹkan tí Àṣànà sọ fún wọn náà wá sọ síta. Wọn ò interview Prime Boy, wọn ò interview gbogbo wọn. Ṣe rántí pé ń jọ yẹn, nígbà tí daddy best caller wa tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Spending, Spending ká lòlò ni, ó lóun ò rí, ó lóun gbọmọ dání ni, ó di agbọmọjó. Àní a nídìí láti pe àwọn ọlọ́pàá. Same story tí Spending fún wa, not until ìgbà tí best caller tó interview ẹ̀, tó drill ẹ̀ fún bíi 2 minutes, ó ń ká lòlò ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
For those of you that will be interested in, can look at the picture. That's the picture of the vehicle, the damage that led to the injury on Mohbad.
Now, wọ́n ya fọ́tò Prado kan, mo fẹ́ gbé sókè kan má lọ mú fídíò wálẹ̀. Wọ́n ní injury, ó níbẹ̀ ni Mohbad ti rí injury. Ẹ wò mí, ìgbà tí Yèyé Yamaneg máa sọ̀rọ̀, ó ní Mohbad ṣe báyìí. Ṣe rántí? Ó ní fist, fist. Ibo ló ti show injury Mohbad? Ọwọ́. Injury ọwọ́ Mohbad yẹn kò dẹ́ ń ṣe alẹ́ ẹjọ́ yẹn lónìí. Injury yẹn ti wà lọ́wọ́ ẹ̀ kó tó lọ fún orin tó lọ kọ yẹn. Ẹ má gbàgbé, Yèyé Yamaneg sọ pé fist, ó ló fún kíní ẹ lẹ́sẹ̀ báyìí, ó ló fún lẹ́sẹ̀ báyìí. Evidence to show us there was a fight. Wọn ò rí evidence o. Based on nǹkan tí Àṣànà sọ fún wọn, òun náà wá gbé sọ fún àwọn Nigerians. Òun náà ló mú wọn tó ń sọ autopsy di inconclusive. Am I communicating? Did the police ask for evidence? Wọn ò rí evidence. Wọ́n dẹ̀ ń bọ́ta wá sọ pé there was a fight. Ká má rí fídíò ìjà kankan, ká má rí fídíò ìjà kankan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
From. He has given detailed statements. Mr. Omoni Temidayo Raphael, aka Zlatan. He was one of the musicians that performed at the same event in Ikorodu on that night. Engineer Chinaka Jesse is the deceased neighbor whose vehicle was used to rush him to the hospital.
Ṣé ti gbọ́? Ẹnjìníà Chineke, wọ́n ní mọ́tò ẹ̀ lọ fi gbé Mohbad lọ hospital. Ṣàbẹ̀ pé I get to know pé neighbor sọ pé mọ́tò Mohbad lọ fi gbé lọ. Ṣe rí pé àwọn ọlọ́pàá yóò ṣe investigation? Ibi tí mò ń lọ gangan ni. Ṣe rí pé wọn ò ṣe investigation? Because tó bá ṣe investigation ni, ó jẹ́ kó lọ bá neighbor yìí pé ṣé mọ́tò yín lọ fi gbé lọ? Address. Ẹ má gbàgbé pé ó dìídì kúrò mi tí débẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí mix ẹ̀ pọ̀. Ṣé ń gbọ́? Tí ọlọ́pàá ibẹ̀ lẹ́sìn mọ̀ pé ọlọ́pàá wọ́n wá ibi tó fẹ́ lẹ ikú yẹn mọ́ ni. Ẹ má gbàgbé pé Prime Boy, wọ́n bọ́ síta, wọ́n sọ pé wà wanted. Prime Boy sáré bọ́ta. Tó bá mọ̀ pé Prime Boy máa bọ́ta ni, wọ́n ní parọ́ mọ́ pé wà wanted. Ìgbà tí Prime Boy máa bọ́ta, Prime Boy sọ pé wọ́n ò tiẹ̀ wá òun, wọn ò pé òun wá ìtàn sáré lọ sọ pé Prime Boy wà wanted. Now, ó fi principal suspect sílẹ̀, ó fi Àṣànà sílẹ̀ tó wà níbi tí Mohbad kú sí, tó yẹ pé ọwọ́ ẹ̀ gangan ló kú sí. Ó sọ pé òun pe nọ́ọ̀sì ní principal suspect. Ọlọ́pàá abetí ajá, make it make sense. Family Engineer Chineke, make it make sense. With police aids, make it make sense. Nigerian police, please, everybody, we have to start tagging VDM. VDM ò lè kó ònú case yìí o.
Owoduni, aka Prime Boy. He's a childhood friend of Mohbad.
He attended the show at Ikorodu in Mohbad's company on 10 September 2023. At the end of the show, Mohbad and Ibrahim were engaged in a violent fight, during which Mohbad was injured.
Ṣé ń gbọ́? Ṣe ti pọ́nrọ̀ wọn ti pé méjì? At the end of the show, Mohbad and Prime Boy, they were engaged in a fight which Mohbad was injured. So Mohbad kò tún fọwọ́ gbá mọ́tò mọ́, ó tún wà injured ni. Ẹ má gbàgbé pé Spending sọ pé Mohbad ti lọ, òun ò rí, but ọlọ́pàá yìí sọ fún wa sí pé Mohbad was injured when he was fighting with Prime Boy. Where is the evidence? Ọlọ́pàá, you are talking without evidence. I'm disappointed in you.
So
Ṣe ń gbọ́? In management of the injury. Ṣe ń gbọ́? Ó ní in management of the injury, it subsequently led to Mohbad's death. Where are they getting this information from? Statement Tasha na Kolonka. That is just it. Abẹ́mọ̀ statement Tasha na Kolonka ń bíbá fún yín. I can assure you that. Only don't let me preempt the DNA, but I know say shame go catch many people. Kí lẹ́ńbẹ̀lẹ́ńbẹ̀ mọ̀ táwa ò mọ̀? Pápá Lolo, ìyá Mohbad sọ pé wá, ah, kí ló ń tú ná? Ẹ́ kí ló ń tú tó dàbí igbá tó fi mẹ́mu? Kí ló ń tú tó jẹ́ kí n gbọ́rọ̀?
It's as you have said, I heard it like loud and clear from you that look, the DNA is vital.
Very.
That how could you, a case of somebody died in the house, homicide, and DNA should even be the first thing. No, it shouldn't
To establish the motive.
For anything.
To establish the motive.
The police should have ordered a DNA test. That okay, we want to look at what are the various motives and various areas or angles that could have caused the death of this young man who died in the house. And he lives in the house with his wife. So DNA could have been a motive. So you said it there that look, we will do everything possible that the government do the DNA. Well, despite back and forth, and they don't want to, it was taken to court. Eventually, when they were caught in the closet, they had to own up and said, okay, we have I agree to do DNA.
Okay. Now, thank you. Thank you very much, the last man standing.
We will definitely be coming back very, very soon, sir.
Thank you.
Thank you.
So the private investigation on the cause of death now.
Yes, sir.
Una don commence am.
The private autopsy.
Yes.
Yes, sir. We are even expecting not anytime soon.
Okay, to
And everything will be narrated to you, sir.
It's okay. Thank you very much. Thank you.
And so These are that all these have been done. Thank you very much.
You know the one wey pain me pass, person die for house. Nigerian police no fit condone the house.
Ṣe gbọ́? Ah! Ẹ bá mi bí ọmọ tó dàbí gbá ẹmu yìí. Ṣe gbọ́ nǹkan tí Ẹ̀bẹ̀lẹ̀mbẹ̀ ń sọ? Ó ní why I'm annoyed with Nigerian police is person die inside the house, but they no conduct their investigation inside the house.
Movement as if na another small country police do this thing, we go dey talk say na because na small country. Nigeria.
Nigeria, giant of Africa.
If they can do it to Bola Ige, who else? As at the time Bola Ige was killed, he was the Minister of Justice and Attorney General of the Federation. Up till now, no result, no report come out. Na committee. We have set up a committee. Thank you very much, the last man standing.
All right, sir. Thank you, sir. God bless you, sir.
Make we appreciate her.
Make we appreciate Embelembe.